Wọ́n láwọn fẹ́ fẹ́yàwó, sọ pọn dandan káwọn lọ sí genotype ni. Agbọ́ níyànjú tó ní agbára pé kó o ṣe sọ̀rọ̀ pọ̀ ọ̀ràn yẹn ní eléyìí òfin Allah ni, kò sì sófin Allah tó sọ genotype. Àmọ́ agbọ́ níyànjú tó lágbára ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tó bá di àbámà má wàá bá wa o. Mr. AS ó fẹ́ Madam SS, ntí rìsọ́ọ̀tì wọn mú jáde sọ́dà ọ̀dà yín lẹ́ wí bẹ́ẹ̀ o. Sọ nítorí ẹ̀ má rọ́ọ̀lù o, transformer nìyẹn, iná wà. Tó o bá rọ́ọ̀lù ọ́ dára rẹ bú. So wọ́n fẹ́ràn rẹ náà ni wọ́n fi ń sọ yùn fún ọ. Àwọn baba ńlá wa ṣé wọ́n wo nǹkan ni? Àwọn baba ńlá rẹ tí ò wo nǹkan bí wọ́n léèrè ń tó ṣẹlẹ̀ láyé wọn. Torí àwọn baba ńlá rẹ o, ọ̀pọ̀lọpọ̀ ọgbà lọ́mọ wọn ń kú ní kú ní kú, wọn alájẹ ní pọ́nmọ́. Sẹ́wọ̀n pé Yorùbá lẹ́bù wọ́n ní àjẹké lánàá ọmọ kú lónìí. Ìyá òyà kan sọ̀rọ̀ tiẹ̀ ni ọmọ wa kú, wọ́n sì ti mọ̀ pé dákúdájí lọ́mọ táwọn bí o, àbí òye wa? Aha. So sẹ́wọ̀n pé táwọn ọmọ fi tì sí lára ń gbà wọn òní wọ́n ń ṣe àwọn, wọ́n ń pa àwọn lọ́mọ, kò túmọ̀ sí pé ń ti pa àwọn lọ́mọ òsì o, olórí ibú máa bẹ́ o. Aha. Ṣùgbọ́n ìgbà táwọn ò láǹfààní ìwádìí tí Allah fi hàn àwọn èèyàn ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ aburú ti ṣẹlẹ̀ kọjá. So ní ìsìn ẹ lè ṣọ́ra fún, kí ló dé tà ní ṣọ́ra fún? Kódà kìí ṣe genotype lásán, sáfù tí ẹ̀jẹ̀ rẹ̀ tò sí gan ká mọ̀ ọ́ pàtàkì. Ṣé O plus ní ọ́ ni àbí O minus àbí B plus àbí B minus? Gbogbo ẹ pàtàkì o. Sẹ́wọ̀n káwọn obìnrin kan wà tó yẹ pé gúrúùpù ẹ̀jẹ̀ ẹ̀ àbí gúrúùpù tẹ́jẹ̀ tí wọ́n wà, tó bá ti bímọ tẹ bímọ tí ó bá lọ gba abẹ́rẹ́ kan, kí ni ó ṣẹlẹ̀? Àti lóyún rẹ̀ tún di wàhálà. Sọsẹ́sì mọ̀ kó àwọn abẹ́rẹ́ owó rẹ̀ ọ̀rẹ́ rìn mọ́ báyìí. Wọ́n á sọ pé ọmọ pé rúfẹ́kúfẹ́ tó fẹ́ nu ẹ wòrú àdánwò. I love you mani. So say I love you látòrí dẹ́sẹ̀ sá. So I love you yẹn ló di wàhálà báyìí. Ó yẹ kó o mà, tó o bá mà pé yóò máa ná ọ lówó síbẹ̀síbẹ̀ ọ̀fẹ́ òní kò séńjọ́ náà. Torí pé wọ́n ní ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́, àmọ́ tó bá gbọ́n. So tó bá ti mà tẹ́lẹ̀ kò ní sí wàhálà. Eléyìí pàtàkì jama. Ẹ wá kíyèsí o, àwọn abìkan wà tó yẹ pé láàbù yẹn wọ́n èso tọ́ o. Ẹ má lọ láàbù tí ń parọ́ o. Wọ́n tún ti fi tú igi púpọ̀ o. Obìnrin wà tó lọ wọ ẹ̀jẹ̀, wọ́n á sọ pé genotype rẹ̀ AA ni. Ọkùnrin sì ti lọ wo tiẹ̀ náà AA ni. Àmọ́ wọ́n bí ọmọ, ọmọ wa lọ jẹ́ AS. Yìgì míì ti jábẹ́ o. Ọkọ jẹ́ AS, ìyàwó ní AA ló. Wọ́n bímọ, ọmọ wa di SS. Tó ṣe ṣe bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé ẹni tó wu ẹ̀jẹ̀ fúnbìnrin yẹn wọ́n parọ́. AS ni wọ́n pè ní AA. Bóńnà ló sì tọrọ kó lè bá tètè rọ́kọ. So ṣùgbọ́n kò síjọ́ tí mọ́kù ò ní padà kú, àṣírí ó tú. Bí ó tú lára yín, yóò tú lára ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ yìgì tún ti bàjẹ́ báwọn. Kíru rẹ̀ ọmọ bá ṣẹlẹ̀, kò sí ní tó burú. Kọ́dọ̀ mi hospital ìjọba ni ẹ má ti ẹ̀ tanra yín jẹ. Kò sí ní tó burú kẹ́ lọ bí méjì mẹ́ta, kọ́kàn lè bá a balẹ̀. Kí Allah má jẹ́ ká gbé wàhálà